Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kí ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Nípa ogun tó bẹ́ sílẹ̀ láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n há mọ́ ọ̀hún náà ni wọ́n ti fi àmì kan ránṣẹ́ sí aláṣẹ Buhari tí wọ́n sì béèrè fún kíkó àwọn kúrò. Bákan náà ni Fálànà ní pé ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ àpapọ̀ òun ló dúnkòokò mọ́ àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Àwọn ọwọ́ ọlọ́pàá ló ti tẹ Sowore nílùú Àbújá lórí ẹ̀sùn gbígbé ìròyìn tí ò lóòótọ́ káàkiri. Ilé-ẹjọ́ ti pàṣẹ kí wọ́n yọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ IPOB lójú ẹsẹ̀. Ilé-ẹjọ́ ló ti dájọ́ fún ọ̀dọ́mọdébìnrin kan tó jẹ́ ọmọ ọdún 23 lórí wípé ó jí ọmọ tuntun gbé ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Kwara. Ní abala ìròyìn eré ìdárayá, Plumptre ló sọ̀rọ̀ pé àwọn èèyàn rò pé òyìnbó lòun wáyé o. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tógunlọ́gọ̀ wọn jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní orílẹ̀-èdè Ukraine náà ló di wípé wọ́n ti sé mọ́ òun pẹ̀lú bó ti di wípé orílẹ̀-èdè Russia ló tẹ̀síwájú pẹ̀lú ìkọlù tó ń ṣe sí apá gúúsù sí apá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè ọ̀hún. Gẹ́gẹ́ bí àjọ àwọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tó wà ní orílẹ̀-èdè Ukraine náà ni wọ́n ti fi àmì gba ẹ̀mí wàlà ránṣẹ́ sí ààrẹ púpọ̀ nígbà tó di wípé wọ́n sì ń béèrè fún títètè kó wọn kúrò ní orílẹ̀-èdè Ukraine. Ẹni tó jẹ́ adelé ààrẹ àpapọ̀ àjọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ń jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà lórílẹ̀-èdè Ukraine, Eunice Eliaka náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti tètè wá ràn wọ́n lọ́wọ́. Nínú àkọ́ránṣẹ́ tí wọ́n kọ sí ààrẹ náà ni wọ́n pè ní ọ̀rọ̀ lóní pàjáwìrì wípé kí aláṣẹ Muhammadu Buhari kó tètè wá kó àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó wà lábẹ́ ìkọlù lórílẹ̀-èdè Ukraine kúrò níbẹ̀, léyìí tí wọ́n sì ní wípé kó jẹ́ lóní kíákíá nítorí wípé ọ̀rọ̀ òun náà ló ti fẹ́ máa kọjá ohun tí wọ́n lérò. Bákan ló nígbè Nàìjíríà kí wọ́n mọ ọ̀nà tí wọ́n wà láti fi wá kó wọn kúrò bí orílẹ̀-èdè India bó ti ṣe, léyìí tí wọ́n dẹ̀ ní wípé kí wọ́n jẹ́ kí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ bẹ̀ kí wọ́n mọ̀ lórí bí wọ́n ti ṣe àwọn àgọ́ oríṣiríṣi méjì tí wọ́n fi kó àwọn orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ṣe mọ́ orílẹ̀-èdè Ukraine kúrò, kó má bàa dàbí ẹni wípé wọ́n há mọ́bẹ̀ láì dẹ̀ rí ìrànlọ́wọ́ tàbí ọ̀nà àbáyọ kankan. Lẹ́yìn náà ló jẹ́ pé púpọ̀ nínú àwọn kan náà ti fi orílẹ̀-èdè tí wọ́n sì ń ké síjọba àpapọ̀ láti tètè rawọ́ ìṣàánú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní orílẹ̀-èdè Ukraine, pàápàá gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì tún jẹ́ agbẹjọ́rò ìyẹn Fẹ́mi Fálànà ní ọjọ́ Ọjọ́bọ̀ ló ti ní wípé ẹ̀ka àpapọ̀ tó rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ náà ni wọn ò tí ì sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ ìwà màgòmágó kan láti ọdún 2015. Bákan ló fi kún wípé ẹ̀ka òun náà ni wọ́n ti mọ̀ọ́mọ̀ fi òkú sí púpọ̀ nínú àwọn ìgbẹ́jọ́ tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìwà màgòmágó tó wà ní ilé-ẹjọ́ ọ̀hún nípa pípe ìwé kan kalẹ̀ eléyìí tó dàbí ẹni wípé ìjọba kò fẹ́ máa fi ojú wọn ba ilé ẹjọ́ mọ́. Bákan náà ló sọ̀rọ̀ yìí ní ẹ̀ka kan eléyìí tí wọ́n ti ń pèpè fún pípọ̀wọ́ ọ̀rọ̀ ṣíṣe màgòmágó lórílẹ̀‐èdè Nàìjíríà. Fálànà nípa ẹ̀ka ètò ìdájọ́ ọ̀hún náà ni wọn ò tí ì fi ojú ẹnikẹ́ni ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn yìí láti ọdún 2015, léyìí tó sì di wípé ọ̀rọ̀ yìí wọ́n gbọ́dọ̀ fi tó ààrẹ létí láti tètè mọ bí ìwà màgòmágó àti bí ìwà gbígbọ̀bẹ́ bí kò ṣe ní tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá láti wá ọ̀nà tí wọ́n fi lè máa wá gbogbo ohun tí wọ́n fi máa pọ̀wọ́ ìwà ìbàjẹ́ tó ń gbòòrò sí ní orílẹ̀-èdè yìí. Àwọn ọlọ́pàá ní ìlú Àbújá ní ọjọ́ Ọjọ́bọ̀ ni wọ́n ti sọ wípé ọwọ́ àwọn ti bá ẹni tó jẹ́ ajìjàgbara èèyàn Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore eléyìí tó jẹ́ ti àjọ African Action Congress lórí wípé ó ń tan ìròyìn tí ò lóòótọ́ kalẹ̀.
Nínú àtẹ̀jáde kan léyìí tẹ́ni tó jẹ́ akọ̀wé ìpolongo àpapọ̀ ti àjọ African National Congress, ìyẹn Fẹ́mi Adéyẹyè, buwọ́lù, ó ní ẹgbẹ́ náà lábẹ́ léyìí tí Sowore ti dìde gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ díje dupò ààrẹ lákòókò ètò ìdìbò tọdún 2019 náà ló ní wípé wọ́n wá ti tẹ Sowore lẹ́yìn ìgbà tó kúrò ní ilé ẹjọ́, níbi tí alága àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú àtàwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tí wọ́n dúró láti lọ wo ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lòdì sí àjọ elétò ìdìbò INEC àtàwọn míì. Sowore náà ni wọ́n ti gbé ìpè kò tẹ́milọ́rùn lòdì sí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ gíga àpapọ̀ léyìí tó kéde Leonard Nzenwa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adelé alága àjọ AAC. Adéyẹyè nípa tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀hún náà ni wọ́n ti mú lọ sí ẹ̀ka àjọ eléyìí tó ń pọwọ́ ìdigunjalè, tó fi kún wípé àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n sọ ìdí pàtàkì tí wọ́n fi mú un, léyìí tí wọ́n dẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí náà ni àwọn fojú wò láti lè mọ ẹ̀sùn òun gan eléyìí tí wọ́n fẹ́ fi kan Ọmọyẹlé Sowore. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà tó wà ní ẹ̀ka tó ń pọwọ́ ìdigunjalè níbi tí wọ́n gbé Ọmọyẹlé Sowore sí náà ni wọn ò tí ì gbà wọ́n láàyè níbi tí ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ tó ti láǹfààní láti rí. Àmọ́ àwọn ọlọ́pàá tí wọ́n sọmọ ìlú rẹ̀ òun náà ló sọ fún agbẹjọ́rò, ìyẹn Abubakar Marshal àti Ìníbẹ̀ Effiong, lẹ́yìn tí wọ́n tètè lọ sí agbègbè ọ̀hún láti kúrò níbẹ̀, àmọ́ tí wọ́n fún àwọn láǹfààní láti rí Ọmọyẹlé Sowore. Púpọ̀ nínú ìpè tí wọ́n ń ké sí igbákejì alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn CSP Olúmúyìwá Adéjọbí, láti lè dáhùn ìbéèrè ìdí tí wọ́n ṣe jẹ́ kí agbẹjọ́rò Sowore kó wọlé náà ni wọn ò tí ì rí kí agbẹnusọ ọ̀hún kó fèsì sí ọ̀rọ̀ ọ̀hún títí di àsìkò yìí. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ eléyìí tó wà ní ẹ̀ka ti Wùdú nílùú Àbújá ní ọjọ́ Ọjọ́bọ̀ ló ti pàṣẹ kí ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ka rẹ̀ kí wọ́n tètè mọ̀ bí wọ́n ṣe yọ̀ǹda ọmọ ẹgbẹ́ àjọ IPOB kan, ìyẹn Jude Obasi. Nígbà tí wọ́n ní kí ọ̀gá àgbà pátá àti àwọn ẹ̀ka ẹ̀ kí wọ́n tètè mọ̀ bí wọ́n ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìwé ìròyìn àpapọ̀ méjèèjì, ìyẹn sí Obasi, òun náà ni adájọ́ Mojúbọ̀ṣọ́ Adébíyì ti ní kí wọ́n san owó tó tó mílíọ̀nù 5 gẹ́gẹ́ bí owó títàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn léyìí tí yóò jẹ́ ti Obasi. Ilé-ẹjọ́ náà ló sọ̀rọ̀ ìdájọ́ yìí nínú ẹ̀gbájọ́ eléyìí tó gbé kalẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn agbẹjọ́rò ọ̀hún ti sọ̀rọ̀. Obasi náà ní ọwọ́ ọlọ́pàá tẹ̀ ní àṣálẹ́ tó jẹ́ ọjọ́ 31 oṣù kẹta ọdún 2021 ní ilé rẹ̀ tó wà ní Nnewi ní ìpínlẹ̀ Anambra, lórí wípé wọ́n fura sí wípé ó jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ IPOB, léyìí tí wọn ò dẹ̀ tí ì fún ní àǹfààní láti rí agbẹjọ́rò tàbí mọ̀lẹ́bí tó fi mú ara rẹ̀. Nígbà tó sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ yìí, Ejiofor ló ní gbogbo ọ̀nà tó bá yẹ kí wọ́n lò láti rí wípé wọ́n tẹ̀lé ìdájọ́ òun náà ni wọ́n tẹ̀lé, léyìí tí wọ́n dẹ̀ rí wípé kò ní sí ohun kankan tí yóò dàbí ẹni wípé wọn ò ṣe ohun tó yẹ kó ṣe ní àsìkò tó tọ́, tó dẹ̀ ti dàbí ẹni wípé wọ́n ti gbé òkú fún arákùnrin ọ̀hún, tí ilé ẹjọ́ sì ti pa á láṣẹ wípé kí àwọn tí wọ́n fọwọ́ tó kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí kí wọ́n dẹ̀ san owó ìtanràn fún arákùnrin Obasi náà. Ilé-ẹjọ́ májísírèètì kan tó fìkàlẹ̀ sílùú Ìlọrin ló ti pàṣẹ kí ọ̀dọ́mọdébìnrin kan tó jẹ́ ẹni ọdún 23, Níkẹ́ Owólabí, kí wọ́n fi sí ọgbà àtúnṣe àpapọ̀ eléyìí tó wà níbẹ̀ lórí ẹ̀sùn wípé ó jí ọmọ tuntun gbé ní ilé ìwòsàn Àjíṣafẹ́ tó wà ní Òmù-Àrán ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti ìjọba náà ló sọ wípé Owólabí ló jẹ́ ọmọọ̀ra ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó dẹ̀ hùwà ìbàjẹ́ yìí nígbà tó lọ ṣàbẹ̀wò sí ilé ìwòsàn pẹ̀lú wípé ó fẹ́ lọ bá arábìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ìyẹn Blessing Alábí tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ó lọ bá yọ̀. Ìgbẹ́jọ́ agbẹjọ́rò fún tìjọba náà ló fẹ̀sùn kàn wípé afurasí yìí náà ló gbé ọmọ tuntun yìí tó dẹ̀ gbé pọ̀n, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kúrò ní àyíká ilé ìwòsàn, kó tó di wípé ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Rachel Alábí tó jẹ́ àna ìyá ọmọ yìí ló padà wá rí. Iléeṣẹ́ ọlọ́pàá nígbà tí wọ́n gbọ́rọ̀ yìí náà ni wọ́n fi ní wípé gbogbo ọ̀nà àti gbogbo àwọn tí wọ́n lè fi wò ó tó jẹ́ àwọn amáyédẹrùn àti àwọn ìgbàlódé eléyìí tá a mọ̀ CCTV náà ni wọ́n ti fi wò, tí wọ́n dẹ̀ rí arábìnrin tó rìn káàkiri ilé ìwòsàn tó dẹ̀ ń kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ìyá ọlọ́mọ níbẹ̀, pàápàá àwọn tí wọn ò tiẹ̀ dá mọ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti ìjọba ọ̀hún, Adéwùmí Johnson náà ló rawọ́ ẹ̀bẹ̀ pé kí ilé ẹjọ́ kí wọ́n má ṣe gba béèlì arábìnrin ọ̀hún nítorí wípé ìwà ìdígunjalè ló jẹ́ ẹ̀ṣẹ̀ kan tí kò gbọdọ̀ gba ìyọ̀ǹda ní abẹ́ òfin, tí wọ́n dẹ̀ ti dájọ́ pé kí wọ́n tẹ̀síwájú láti lọ máa ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti láti mọ bí gbogbo ọ̀rọ̀ ọ̀hún ó ṣe jẹ́ lọ́rẹ̀ kìnìún. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ adílémú fún ti ikọ̀ New Super Falcons, ìyẹn Ashley Plumptre, òun ló ní wípé òun ní ìgbóríyìn tóun dẹ̀ tún ní ìgboyà láti lè ṣojú orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ilẹ̀ bàbá òun láti ilẹ̀ England wá, níbi tí wọ́n ti bí òun, tó dẹ̀ ní níṣẹ́ làwọn èèyàn máa ń rò wípé ọmọ òyìnbó lòun.
Ẹni tó jẹ́ adelé ikọ̀ Leicester City ọ̀hún náà ló ti ṣojú àwọn tí ọjọ́ orí wọn tó sì wà lábẹ́ ọdún 17 mọ́tàlélógún ní ikọ̀ England, ṣùgbọ́n tó ní kí wọ́n gbé òun padà lọ sí ilé bí òun yẹn láti England lọ sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n dẹ̀ ti buwọ́lù ìyẹn àjọ FIFA ní oṣù kínní. Nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe náà ni ọmọdébìnrin ọ̀hún tó jẹ́ ọdún 23 ló sọ̀rọ̀ nípa bí àwọn èèyàn ṣe wọ́n fi ọ̀rọ̀ wá òun lẹ́nu wò nípa orírun òun, tó òun dẹ̀ mọ̀ wípé gbogbo wọn ni wọ́n lérò pé òun jẹ́ ọmọ òyìnbó, àmọ́ ní báyìí náà lòun ti padà wá sí orírun òun gangan tó jẹ́ ìlú àbàbá òun. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìká nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nípa ogun eléyìí tó wà láàrin Russia àti Ukraine, ìgbà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sí mọ́ òun náà ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ pẹ̀mí wa làránṣẹ́ sí aláṣẹ Buhari pé kó wá kó àwọn kúrò ní orílẹ̀-èdè ọ̀hún. Bákan náà láti mú àṣetì gbọ́ yìí pé Fálànà ní ẹ̀ka tó rí sọ̀rọ̀ ètò ìdájọ́ àpapọ̀ òun náà ni wọ́n ní àwọn ẹ̀ka eléyìí tó rí sí ọ̀rọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lára. Ọwọ́ ọlọ́pàá ló ti tẹ Sowore nílùú Àbújá lórí títan ìròyìn tí ò lóòótọ́ kalẹ̀. Ilé-ẹjọ́ ló ti pàṣẹ kí wọ́n yọ̀ǹda ọmọ ẹgbẹ́ àjọ IPOB eléyìí tí ọwọ́ ọlọ́pàá tẹ̀. Bákan náà ní ilé-ẹjọ́ ti pàṣẹ wípé kí wọ́n fi ọ̀dọ́mọdébìnrin kan tó jẹ́ ní ọdún 23 sí àtìmọ́lé lórí wípé ó jẹ́ ọmọ tuntun gbé ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Kwara. Ní abala ìròyìn eré ìdárayá, Plumtree ló sọ̀rọ̀ pé àwọn èèyàn lérò pé òyìnbó lòun. Ẹ má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ni wa lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lè láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa gbígbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín títí ìrọ̀lẹ́ tá ò tún pàdé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kú dédé àsìkò yìí.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.